Sọ̀yà o. Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Mo kí ní gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé. Yóò tún solówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Ẹ̀ka alẹ́ nínú ilé yìí o, ẹ kú ojúmọ́ nínú ilé yìí o, ẹ̀ka àsán nínú ilé yìí o. Mọ̀ ń bọ̀, wọ́n láwọn kan wá mi. Ẹ má wà, ẹ má lè, ẹ má mú, ẹ má pa. Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò. Àbẹ́ẹ̀rí mi báyìí. Mo ti kọ́lé tèmi sórí àpáta, ilẹ̀ yanrìn ni. Ọlọ́run nìkan òun lọ́ba tó lè pa, tó lè jí. Èmi àkàndá ò bẹ̀rù ẹni tó lè pa mí.
Tata níbi ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́lé lé mèmè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti gbé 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 gbé. Gàgàgàgà mo ti fó gógógógó fọlọ́run lókè kékéké.
Sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé lọ́kàn mi yóò alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀.
Ẹni tó bá mọ̀ mọ̀mọ́ orí ọlọ́run rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá.
Kọ́lé mèmè sórí àpáta tátá títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nananana lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo kí ní gbogbo ibikíbi tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ mi. Arẹ́numọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé. Yóò tún solówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò náà lórúkọ tèmi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi lẹ́ẹ̀kan sí i. Bí ọ̀bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Ẹ ti mọ̀ wípé bí ọ̀bá ní tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé ṣẹ́ lásán. Bí ọ̀bá nídìí pàtàkì, èmi kì í wá sórí ẹ̀rọ ayélujára, especially Facebook, torí pé ó dàbí ẹni pé ọwọ́ mi dé díẹ̀. Ṣùgbọ́n nǹkan tí ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tàbí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, kò gba ká dákẹ́ mọ́lé, kò gba ká fààyè lẹ̀ rẹpẹtẹ kó tó di pàmò sọ̀rọ̀. Bí bá ti ń ṣẹlẹ̀ nígbò náà ń gbòòrò tá a jọ̀pọ̀ lọ náà ni ká máa gbé tarẹ̀ bá dákẹ́ ni ẹ̀kúlé ojó ni wọ́n tó bá ń gbọ́ gbégbégbé. Bó o bá dákẹ́ mọ́lé, wọn ó gbé jù sẹ́ẹ̀kúlé rẹ̀. Ńláfi ní dandan ní tí ọ̀rọ̀ bá yẹ sọ. Kí làwọn kan ní, kí la fẹ́ bára wa sọ? Ẹ ti rí àkọlé mi rẹpẹtẹ. Ibi tá náà lọ. Kí làwọn kan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? Ìpinnu mi nípa ọ̀rọ̀ rally tó fẹ́ wáyé ní October 1st. Àwọn kan nínú ètò tí mo ṣe lọ, wọ́n rò wípé ò fọwọ́ sí Odùduwà Republic mọ́. Agitator ni mí wáyé tí màá di agbede méjì ọ̀nà tí màá sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Irọ́, ikú tí bọ́sọ lọ́rùn ewúrẹ́ nìkan ló lè gbọ̀rọ̀ Odùduwà Republic lẹ́nu mi fábàdà.
Àjọ agitate ẹ̀ ni wá ń débi tí ó ti fẹ́ fọnná sójú, Àkàndá wa sá padà sẹ́yìn tàbí máa sọ pé n ò ṣe mọ́ nǹkan tó kàn mọ́ pé sọ̀rọ̀ méjì mọ̀kàn ó ti APC ni. Àkàndá ò kì í sọ olóṣèlú. Tí n bá fẹ́ ṣiṣẹ́ fọlọ́ṣèlú, ọ̀rọ̀ rùn bẹ́ẹ̀ ni. Ká ní mo fẹ́ ṣiṣẹ́ fọlọ́ṣèlú, kò bá jẹ́ APC, kò bá jẹ́ PDP, kò sẹ́lẹ̀ tí n ò lè ṣiṣẹ́ fún bẹ́ẹ̀. Àwọn méjèèjì ó rí mi gẹ́gẹ́ bí asset. Ńgbà tí n bá wá ṣiṣẹ́ fún wọn pátápátá, ẹ̀ wọ́n fún mi lówó. Olóṣèlú o, ẹ má lọ ọ̀rọ̀ mi mọ́ olóṣèlú, mọ́ party kankan, bóyá PDP àbí APC. Ìdí ni páwọn ní gọ́ọ̀mẹ̀ntì tí ń bẹ lóde. Ìdí ni wípé a ní PDP ò ṣe dáa l'APC fi wá. That means àfẹ́ kí wọ́n wá tún ṣe. Ǹjẹ́ wọ́n rí tún ṣe láti 2005? Mi ní PDP ò rí nǹkan kan sọ sí i. Gbogbo ẹ̀yin ṣé bàbá ojú yín dà? Ǹjẹ́ a tún padà rí mọ́? Gbogbo yín ti mórí mọ̀. Kò sẹ́ni tó lè proud wípé yes, àwa tá a dìbò fún tá a dìbò fún Buhari tó fi wọlé nìyí. Kò sẹ́ni tó lè fọwọ́ ẹ̀ sọ̀yà nínú yín mọ́. Ẹ mórí mọ̀. Tá a bá dẹ̀ wò dáadáa, ẹ̀yin gan nìyá kínní jẹ́ jù, gan nìyá kínní jẹ́ jù. Ẹ̀yin wọ́n wá ní wọ́n ní wọ́n fẹ́ wá ń wá kàndá torí pé mo sọ̀rọ̀ Ọ̀nìrìṣà àti Bọ́lá Ahmed Tinubu. N ò ní fẹ́ lọ síbẹ̀ ń púpọ̀ torí a ti sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n màá yàn kankan nípa rẹ̀ lónìí. Mò ń bọ̀.
Mo ti kọ́lé lé mẹ̀mẹ́ sórí.
Ẹ̀yin nínú ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ orin yìí, èwo nínú yín ló ti bá wa kọ́ngbà tá a wà ní primary tàbí gbogbo ẹ̀yin ọmọ àtijọ́ tẹ́ wà níbí? Mo ti bá yín package àwọn orin tá a máa ń kọ níléèwé láyé àtijọ́ nígbà tá a wà ní kékeré. Mo ti bá yín package ẹ̀ dáadáa lóríṣiríṣi, yóò fẹ́ tó 20. Tó bá yá, ó ṣeé ṣe, bọ́lọ́run bá ràn mí lọ́wọ́, mo lè gbé jáde fáwọn ọmọ wa ní CD tí aláǹfààní láti tà á fáwọn èèyàn, táwọn ọmọ wọn láǹfààní láti máa gbọ́ ọ̀pọ̀ lóríṣiríṣi. Òun náà ni mo ṣe kákàn fi ránra wa létí ni. Kì í ṣe orin téèyàn ò tí ì gbọ́ rí, kì í ṣe orin tuntun, ṣùgbọ́n ká fi ránra wa létí. And again, àwọn ọmọ nursery and primary school, àwọn ọmọ nursery school táwọn ò láǹfààní àti bá wa lọ sí irú iléèwé táwa lọ, káwọn náà ọmọ kí wọ́n taste nǹkan tí à ń gbádùn nígbà yẹn, kí wọ́n lè mọ̀ wípé àwa la wáyé. Àwọn náà wáyé o, ṣùgbọ́n àwa la wáyé tààrà yé wa, torí pé àwa in between. Aláǹfààní àti rí àwọn tàtijọ́, aláǹfààní àti rí àwọn tí sin. Orí ńlá lọ́lọ́run ṣe fún wa.
Orí apáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lólóló yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti kọ́ lélẹ̀ mèmè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Mo ti gbé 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 mo ti fó gógógó lọ́rùn ló.
Ibi títí tí jìjì ayé kò lè dédé. Ìgbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Alẹ́ lúlúlú yàyà mo láyọ̀ ní bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀.
Ẹni tó bá mọ̀ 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 rúnrúnrúnrún kò jẹ́ ká jọjọjọjọ gbọ́ lọ́rùn mi gágágágágágá.
Mo ti kọ́ lélẹ̀ mèmè sórí àpáta tátátátátá níbi títí tí jìjì ayé kò lè dédédédédé. Nígbà nánánánánà lọ́kàn mi yóò bá lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́.
Ní kúkúrú èdè, nípa ọ̀rọ̀ ti Bọ́lá Ahmed Tinubu àti kábíyèsí Ọ̀nìrìṣà, tẹ́ bá wò dáadáa, àwọn èèyàn kan ní ọba Bọ́lá Ahmed Tinubu lójijì pẹ̀lú àwọn onírù, àwọn Saheed Elégùṣì, Àwọn Ọjọ́ra àtijọ́ra wọ́n lọ bá wọn lójijì pé tá a bá wò dáadáa, máa rí i pé Bọ́lá Tinubu kàn wo Ọ̀ọ̀ni ni wọ́n ní ṣé kó dìde mọ́ Ọ̀ọ̀ni láyà ni mo wá nínú. Torí ẹ̀ ló jẹ́ kémi ó mú fídíò tó complete bí Ọ̀ọ̀ni ṣe ń rìn bọ̀ látẹ̀yìn. Deputy governor ó ti sọ fáwọn èèyàn pé kí wọ́n dákẹ́ láti ṣàpọ́nlé àti àyẹ́sí fún bàbá wọ̀ Ọ̀ọ̀nìrìṣà tí wọ́n ń wọlé bọ̀. Bọ́ọ̀ni ṣe ń wọlé, bẹ́ẹ̀ ni Àjọbí ewé ń kì wọ́n lákìrìn lélẹ̀ tó fi hàn wípé gbogbo ẹni tó wà nínú hall ló wà aware ẹ̀. Lóòótọ́, Bọ́lá Tinubu nìkan ni ojú wa wà lára ẹ̀, but tá a bá ní ká wo dáadáa, a máa rí i pé àwọn tó jẹ̀bi wọ́n pọ̀ gan-an. Kí ni position Elégùṣì tó fi wà lórí ìjókòó ńgbà tó ní ń bọ̀? Kí ni position Ọ̀jọ́rá tó fi wà lórí ìjókòó ńgbà tó ní ń bọ̀? Irú ọba wo ni Onírù jẹ? Àdúgbò kan lẹ́kọ̀ọ́ ní Ìrù, àdúgbò kan lẹ́kọ̀ọ́ ní Ìrù, kì í ṣe gbogbo Èkó. Kí Olú lọ́ba fún gbogbo Èkó. Ẹlẹ́gbẹ́dá wà, Onídìímù wà, ọba wà níṣẹ́rí, ọba wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọba Òjòkòrò wà níjàyè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ni position wọn láti wà lórí ìjókòó nígbà tó ní wọlé? So ó wà intentional. Bọ́lá Ahmed Tinubu mọ̀ọ́mọ̀ snob Ọ̀ọ̀ni ni. Tẹ bá fojú inú wo dáadáa, ẹ máa rí wípé Ọ̀ọ̀ni ṣẹ̀ṣẹ̀ fi ọwọ́ tọ́ Bọ́lá Tinubu lẹ́yìn kó tó wọ̀dọ̀ ẹni. Ilé ọ̀yẹ́ kó rí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Lóòótọ́, èèyàn máa jẹ́ ọ̀rẹ́, ṣùgbọ́n ẹni tá a jọ jẹ́ ọ̀rẹ́ yẹn yóò wá wà nípò kan tó ga ju tèèyàn lọ. Ó wá ní fojú ọ̀rẹ́ wò ó, ó wá fojú wípé tó orúkọ tí ń jẹ́ gangan lè fi jọ́rẹ̀ẹ́, ṣùgbọ́n ipò tó wà ó ti ga ju n tá a fi lè fojú ọ̀rẹ́ mú lọ. A lè gbára wa lórí nígbà tá a bá wọnú kọ̀rọ̀ yàrá, ṣùgbọ́n níta gbangba, a kọ́kọ́ ṣàpọ́nlé àti àyẹ́sí tó yẹ fúnra wa. Eléyìí ó kù díẹ̀ káàtó. Tẹ́ bá wo dáadáa, ẹ máa rí pé gbogbo àwọn tó wà nínú ìpéjọpọ̀ yẹn, kò sí ẹni tó dìde rárá. Kennedy tí wọn ò fi dìde, ìdí ni wípé lórí ìjókòó wọn kàn wá sọ funfun ni, kò sọmọ kọ́nù wọn. Òríjìnà ààrẹ ni wọ́n, àlejò ni wọ́n. So àwọn àlejò ló wà lórí ìjókòó, kì í ṣèyàn gidi, kì í ṣe ọmọ Yorùbá gidi. Àwọn àlejò tó wà lórí ìjókòó, possibility ń bẹ kán mọ̀ mọ́ ẹni tí ń bọ̀ gan, kán mọ̀ gbọ́ rí, kán mọ̀ mọ́ títóbi Ọ̀ọ̀ni. Ìdí pàtàkì nìyẹn tí wọn ò fi dìde o, because tó bá jẹ́ pé ọmọ ọkọ Yorùbá ni, ah ah, ẹgbẹ́ akọrin fẹ́ kọ nínú ṣọ́ọ̀ṣì gan, wọ́n ń gbé ká dìde, tá a máa dìde. Wọn aláwọn kọ́ la dìde fún o, Jésù la dìde fún o. Ìmáàmù àmọ́ sọ̀rọ̀ mọ́sálásí tí ó jẹ́ mọ́ kí gbogbo wa dìde. Àáfàá máa ṣe wáàsí tí ó jẹ́ mọ́ ká dìde. Wọn nítorí oníṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, pé ká pọ́n ànábì lé, gbogbo wa sì dìde. Ambọ̀sìnbọ̀sì ẹni tá a pè lólórí ládéládé. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ púpọ̀ nípa abẹ́hùn, a ti sọ ohun tá a fẹ́ sọ sẹ́yìn, ṣùgbọ́n àkíyèsí àwọn èèyàn wa ò ní ó mú mi padà sórí ẹ̀ díẹ̀. Ntọ́ wá gbé mi wá gangan, lára tó gbé mi wá gangan, ó ní ọ̀rọ̀ tí mo sọ nípa rally October 1st. Àwọn èèyàn misunderstand mi àbí wọ́n misquote mi dẹ̀ ni. Nígbà tí mo ní number one, mo ní n ò ní jáde. Number two, mo béèrè lọ́wọ́, mo ní kí ni topic rally dálé lórí? Ẹlẹ́ẹ̀kẹta, mo ní ta ni yóò lead wa? Mo wá advice wọn wípé kì í ṣe rally gan sàn-sàn ńlá níìdì, especially àwa tá a wà ní Nàìjíríà. Àwọn tó wà ní outside the country, wọ́n lè ṣe rally dáadáa. Mo ní reason tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé mo ní tí wọ́n bá fẹ́ jáde, kí wọ́n má wọ aṣọ tí wọ́n kọ Odùduwà Republic sí lára. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní against mi, à pé kí ni, à no, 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 àwọn ò like ẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn ló sọ̀rọ̀ àlùfànṣá. Èèyàn mẹ́rin mo fẹ́ dá lóhùn.
Ṣùgbọ́n nígbà tí mo study ẹ̀ dáadáa, mo rí i pé èmi náà ti wà nípò àkìtàn tó yẹ pé gbogbo ẹ̀gbin, oríṣiríṣi ẹ̀gbin ni wọ́n máa wá dà. Gbogbo nǹkan kọ́ ni mo lè fi bínú táwọn èèyàn bá sọ̀rọ̀. Ìmíì tó bá sú mi, n ò ní fèsì mọ́. Ṣùgbọ́n mo jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ọlọ́kàn, ó sì ti wà prepared kó tó di pé mo bẹ̀rẹ̀ gbogbo nǹkan tí mò ń ṣe. Now, wọ́n ní mò ń bu omi tútù sáwọn lọ́kàn, kò rí bẹ́ẹ̀. N ò bu omi tútù sí ń lọ́kàn. Ohun tí mo ṣe, àpẹẹrẹ tí wọ́n ń pè ní aṣíwájú ni. Ao aṣíwájú ò kí ń ro nípa tiẹ̀ nìkan, yóò rò nípa èrò ẹ̀yìn. Ìdí rèé o. Ìdí ni wípé tí wọ́n bá mú kankan nù yín, mi ò láǹfààní láti wá sí police station láti wá so onídùúró tàbí bail yín. Mi ò láǹfààní láti tẹ̀lé ń dé kóòtù. Èmi àtẹ̀yìn mọ nǹkan tó sọ Ọmọyẹlé Sowore alárìnkiri àti ẹni tí ò ní agbára láti ṣe many things mọ́. Ìwọ sọ̀rọ̀ ń pẹ́ ẹ̀ mọ́, èmi náà sọ̀rọ̀ ń pẹ́ ẹ̀ mọ́. Ọmọyẹlé Sowore lọ́mọ nǹkan tó ń là kọjá. Ìwọ free, èmi ò free. Ìwọ lè jáde bó ṣe wù ọ́, èmi ò tó bẹ́ẹ̀. Ọmọyẹlé Sowore ò tó bẹ́ẹ̀. Òfin tí ilé ẹjọ́ fún ni pé kò gbọ́dọ̀ address èèyàn, àwọn èèyàn púpọ̀, kò gbọ́dọ̀ jáde kúrò ní Àbújá títí tí wọ́n fi parí ìgbẹ́jọ́ ẹ̀. Bó ṣe rọrùn fún wọn láti dọ́dọ̀ ìyàwó àtàwọn ọmọ ẹ̀, ṣé bẹ́ẹ̀ ló ṣe rọrùn fọmọyẹlé Sowore? Ẹnìkankan ò rí mọ́ láti gbà yẹn, ẹnìkankan sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́ láti gbà yẹn, àfi Sahara Reporters. Nígbà tí irú eléyìí bá wá ṣẹlẹ̀ sí Ọmọyẹlé Sowore tó nífọ̀n tó lè kánná, tọmọ èèyàn tó gbajúmọ̀, how much more ẹni tí ọmọ nǹkan kan, ẹni tí ọmọ èèyàn kankan? Kò sẹ́ni tó fẹ́ jáde. Ìdí nìyẹn tí mo fi sọ wípé káwọn èèyàn ó gbìyànjú ní Nàìjíríà, Yorùbá, kí wọ́n má gbìyànjú láti jáde fún rally. Oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀. Ìlú èbó ló ti lè wáyé. Protest ń wá káàkiri nílùú òyìnbó, wọn ò rí gẹ́gẹ́ bí barrier tí wọ́n ní pé ẹ má fi dá wàhálà lẹ̀, ẹ rìn lọ síbi tó bá wù yín. Bó bá wù yín láti rìn láti bí lọ sí Àbújá, wàhálà ti yín. Ṣùgbọ́n ní Nàìjíríà tá a wà yìí, ní zoo tá a wà yìí, pẹ̀lú irúfẹ́ àwọn tí ń ṣèjọba lé wa lórí, ẹni afẹ́ lọ fi para dó sí ẹ̀gbẹ́, ẹ má jẹ́ kí wọ́n tí wọ́n fi wá dojú ìbọn kọ wá. Gbogbo ọmọ tí kinní kan bá kó lọ sójú ogun ní kó padà. Ìfẹ́ ọkàn mi ò ní wípé lẹ́yìn October 1st, kémi àti tún láǹfààní láti tó mọ gbọ́ra wa. Àfẹ́ pàdánù ẹnì kankan bíi ti wọ ọmọ, because ẹ̀yin tẹ́ fẹ́ jáde o, ọmọ ẹnìkan nìyín, ọkọ ẹnìkan nìyín, ìyàwó ẹnìkan nìyín, ẹbí ẹnìkan nìyín. Wáyé tí màá kàn wá sọ pé ókè, torí pé a fẹ́ ṣe rally, kò sí problem, ẹ jáde, nígbà tí mo mọ ewu tọrọ mọ́. Bí wọn ò bá wá yìnbọn mo lódì wa, tí wọ́n bá ń kó wa tì mọ́lé, tí wọ́n ń fi tear gas sílé wa, tá a wá ń sáré àsádojúdélẹ̀. Èèyàn kan lè dédé jáde fún rally nírú orílẹ̀-èdè tá a wà yìí. Tẹ́fẹ́ ṣe fáwọn ẹ̀ṣọ́ aláàbò, security agency, ẹ gbà approval lọ́dọ̀ wọn kí wọ́n sọ pé ok, peaceful protest lẹ pé o, ẹ ṣe wọ́ọ́rọ́wọ́ ni o, kọ́mọ́ dìjà, kọ́mọ́ di wàhálà. Gbogbo alámẹ́lẹ́ tó kọjá lọ sẹ́yìn, ìgbà tí wọ́n fẹ́ ṣe é, àwọn ọlọ́pàá lọ kó ammo tank sí venue. Gbogbo ẹni tó ṣe léṣe nígbà yẹn, èmi àti ọ̀gbọ́n kankan nípa wọn mọ́ o. Àwọn tí wọ́n arrest nígbà yẹn, èmi àti ò láǹfààní láti gbọ́ nǹkan kan nípa wọn mọ́, àmọ́ position tán wà dèní. Sáàmù wá fira wa tàfàlà ni. Ìdí nìyẹn tí mo fi mú àbá wá wípé ẹ má jáde. Tẹ́ bá sì fẹ́ jáde láti protest, mo fi Ọlọ́run Elédùmarè bẹ́ẹ̀, mo tún bẹ̀ yín again, ẹ má wọ nǹkan kan tí wọ́n ya flag Odùduwà sí sáyà tàbí tí wọ́n kọ Odùduwà Republic sí sáyà. Ẹ má wọ, torí Ọlọ́run o, ẹ má wọ̀ o, because òfin bẹ pẹ̀lú ẹ̀.
Treason ni wọ́n ń pè é. Bí ìgbà téèyàn fẹ́ dojú ìjọba dé òní wọ́n ń pè é. Tá a bá ń fẹ́ Odùduwà Republic, gbogbo nǹkan ló nílànà àtọ̀. Kò dìgbà tá a bá protest níbí. Ẹ jẹ́ káwọn tó wà lókè òkun kan bá wa protest níbi tọ́lọ́pàá ò ti lè arrest wọn, tẹ́nìkan ò ti lè lọ mú wọn ní abroad. Má ka àwọn ìlú tí protest ti máa wáyé ní abroad. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà nílùú yìí, mò ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ túyáyá jáde bẹ́ẹ̀ ṣe pọ̀ tó lọ́mọ Yorùbá ń bẹ̀. Láwọn ìlú tí mo máa kà jáde, ẹ túyáyá jáde. Gbogbo ẹ̀yin tẹ́ bá jọmọ Yorùbá láwọn ìlú yìí, ó fẹ́ràn wa, ó fẹ́ràn wa, ó fẹ́ràn Oòduà Republic, ó fẹ́ràn ẹ̀, dákun darapọ̀ mọ́ wa, jájọ ṣe protest yìí. Ìwọ lè má mọ àǹfààní ẹ̀ lónìí, o lè má mọ iye ẹ̀ lónìí, ṣùgbọ́n àwọn ọmọ rẹ lẹ́yìn wá ọ̀la wọn padà wá jẹ nínú ìgbádùn rẹ̀. Ṣùgbọ́n tó o bá kọ̀ wá kọ̀ọ̀kan mí sí wa lónìí, tó ní wàhálà ilé ayé tiwa nìyẹn ká máa rán, my dear brothers and sisters, àwọn ọmọ rẹ ń bọ̀ wá bá ìyá wọn nínú páálí, wọ́n jẹ́ completely, wọ́n mú mi sí ni, ẹnìkan ò kì í bá yẹn jiyàn rẹ̀. Ìdí ni pé àwa tá à ń protest tàbí tá a la fẹ́ protest tàbí tá a la fẹ́ restructuring tàbí Odùduwà Republic yìí, asọyè ni. A rí i pé wọ́n fi ẹ̀tọ́ wa dù wá, ìrẹ́jẹ ọtí ń pọ̀ jù. Yàtọ̀ sí pé wọ́n ń rẹ́ wá jẹ, a rí nírí wípé ìgbéyàwó yìí kò sí ayọ̀ níbẹ̀ mọ́. Èèyàn kì í fagídí lé kinní tí ò le. Márèjì tí ò sí ayọ̀ ńbẹ̀, kéèyàn ó túká náà. Bàbá wa padà túká lẹ́rọ̀ wẹ̀lẹ̀, possibility ń bẹ ká padà fi tìpátìkóòkù túká. Eléyìí ni ọ̀wá ní wo èmi pé ká fi tìpátìkóòkù túká. Máa play voice kan fún yín lónìí. Mo sọ nípa ẹ̀ nínú ètò tí mo ṣe kọjá lọ. Àwọn ẹ má jẹ́ àpè wọ́n lópònú lásán, ẹ jẹ́ àpè wọ́n ní ẹrú. Ṣé mọ̀ pé ẹrú kì í lómìnira? Ẹrú kì í lè dánúrò, tó bá sì lè dánúrò kì í ṣe é sọ jáde torí ìrònú ẹrú ò wúlò. Ẹrú ni wọ́n. Àwọn ẹrú ni wọ́n máa ń rà, wọ́n fowó rà wọ́n. Anything ni wọ́n wá lè tí wọ́n ṣe. Kíní yẹn right o, kò right o, wọ́n lè tún èrò ara wọn pa. Ẹgbẹ́ tó pera wọn ní YYF, Young Yorùbá for Freedom, Adéyínká Grandson ń ló ṣe agbátẹrù ẹ̀. À ń ló ṣe fídíò yẹn pé kí wọ́n má jáde protest lọ́ctober. Ẹ dákun, ẹ bá mi farabalẹ̀ gbọ́ o.
Hello baba, ọ̀gá, ẹ kú ní àsìkò yìí. Ẹ wò, ẹ má bá èèyàn kan lọ ṣe ìwọ́de ní October 1st o. Kì í ṣe nǹkan tó dáa o. Àwọn ọmọ àlè Yorùbá kan tí wọ́n Tinubu kó débẹ̀ tó ń wá owó lọ́wọ́ ìjọba Haúsá Fúlàní, tó jẹ́ pé Tinubu èyí Yorùbá man òun ló gbé débẹ̀, sódà tá a bá gbàjọba ní 2023, gbogbo ìyà tó fi ń jẹ Yorùbá, gbogbo nǹkan tó ń bàjẹ́ ní 1966, ó máa dá padà. So àwọn Yorùbá ọmọ àlè yìí tí ó jẹ́ pé ṣe ni wọ́n ń wòran láti 1966 nígbà tí Ìgbò tó ti bà gbogbo constitution wa jẹ́, òun ni mò ń send sí yín yẹn pé kẹ́ máa wò tí bọ̀bọ̀ yìí ń jí àwọn èèyàn jí, tó ń ta àwọn èèyàn jí. Ó ti ń ta àwọn èèyàn jí sí láti bí 8 2012 ló bẹ̀rẹ̀. So wọ́n ti wá rí ìyẹn fẹ́ bọ́ sí ọwọ́ Yorùbá ọmọ àtàtà tí ì ṣe fake, tí ì ṣe apá kan Yorùbá, apá kan Ìgbò àbí Fúlàní bíi àwọn Pásítọ̀ Túndé Bákàrè àbí Ọbásanjọ́. So àwọn Haúsá Fúlàní wá ń gbé owó fún àwọn Yorùbá yìí tó ń pera wọn ní Ulicom, Oòduà Parapọ̀, kìnnìkan kìnnìkan, so that láti lè tán àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀lẹ́gbẹ̀ millions of Yorùbá jẹ tí ò really mọ politics nǹkan tó ń play ní Nàìjíríà. Ìdí nìyẹn tó ṣe sọ pé àwọn fẹ́ ṣe ìwọ́de. Bàbá, ẹ̀yin náà ẹ wò láti angle yìí, ìjọba tó wà ń bẹ̀ yìí, ta ló gbé wọn síbẹ̀? Ṣebí Tinubu ni. This is the first time tí Yorùbá máa bá Haúsá Fúlàní ṣe sọ pé kókè kájọ dìbò papọ̀, ká yan ẹnìkan, ti ṣe tiẹ̀ tán, káwa náà ṣe tiwa. So nítorí pé wọ́n mọ̀ pé Yorùbá, pé wọ́n mọ̀ pé Tinubu máa dá Agbára Yorùbá padà táwọn bàjẹ́ ní.
Níbi tí ọ̀rẹ́ wa yìí dé, ó ní Tinubu ló gbé Buhari wọlé. Ṣé lóòótọ́ ni? Ṣẹ́yìn náà gbà bẹ́ẹ̀? Ṣíàlè a lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tá a bá fẹ́ sọ̀sán, Tinubu kọ́ ló dìbò gbé Buhari wọlé. Majority wa, mi ò sí ń bẹ̀ o, èmi ò dìbò fún o, irọ́ ọ̀dà o. Ńlọ́fọkàn sí wípé Buhari ń bọ̀ wá tún Nàìjíríà ṣe. Wọ́n ti promise yín o, wọ́n máa dá kerosene padà sí ₦50, wọ́n máa dá petrol padà sí kinní kan náírà. Nísìnyí, ₦151 kọ́ ni petrol ló dà. Tí ẹ̀ mọ iye tán ń ta kerosene mọ́, torí ó dàbí pé àlò kerosene dàbí alárabí tàtijọ́ mọ́, ṣùgbọ́n kerosene máa wọ́n ju petrol lọ. Now, ó ń pe àwa tá a fẹ́ protest, tá a fẹ́ jáde lọ́ctober 1st, lọ́mọ àlè, torí pé ó sọ pé ká má protest tàbí ká má jáde kọ́ ni ó fi ṣe mistake o, bọ̀ torí pé gbogbo àlùwàlá olóńgbò wọn, ọgbọ́n àti kẹran jẹ, gbogbo ẹ̀ lórí Tinubu lọ́dálé, kí Tinubu ó lè jàre. Tí Tinubu bá jàre, ọmọ Yorùbá ni, ẹ má sì mí gbọ́ o. Kò sí nǹkan tó bad nínú kí Tinubu jàre, ṣùgbọ́n ṣé ààrẹ Tinubu là ra tiwa? Kí ni mo fi bẹ̀rẹ̀ bẹ́ẹ̀? Ṣé torí wa ni Bọ́lá Tinubu ṣe ń lọ síbẹ̀, àbí torí ààrẹ, àbí torí ambition ẹ̀? Ṣé tí Tinubu bá débẹ̀, ìṣèjọba tiẹ̀ ó yàtọ̀ sí eléyìí tí wọ́n ti ń bá bọ̀? Ṣèjọba ní Central, ó yẹ ká béèrè àwọn ìbéèrè yẹn lọ́wọ́ ara wa. Now, tí Tinubu bá fẹ́ jàre lórí Yorùbá lórí, kí làwọn nǹkan tí Tinubu ti ṣe lórúkọ Yorùbá? Because ká ní Bọ́lá Tinubu ló wà níbẹ̀ lásìkò Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Cocoa House ò ní jẹ́ Cocoa House, ìsídàkọ́ jẹ́ Bọ́lá Ahmed Tinubu House. Ṣe rántí dáadáa? Tẹ bá wẹ̀, máa rí i pé owó epo kọ́ ni Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fi kọ́ Cocoa House, owó epo kọ́ náà fi kọ́ National Theatre, owó epo kọ́ ni wọ́n fi kọ́ National Stadium. Ṣe gbà bẹ́ẹ̀? Owó kòkó ni. Nígbà yẹn, àwọn àgbẹ̀ ò tí ì sá kúrò lóko. Now, ó ní ká ẹ jẹ́ mọ́ pílẹ̀ ẹ̀ lọ kí n tó.
1966, tó yẹ pé gbogbo taxes wa, gbogbo nǹkan wa tó yọ ọrọ̀ ajé tá jọ, wọ́n ti gbẹ́sẹ̀ lé, wọ́n ti seize gbogbo ẹ̀. Ẹ jẹ́ máa kà wọ́n fún yín. Stock exchange wa tó wà ní Lagos Island, níbi area Broad Street yẹn, ní Broad Road, wọ́n gbẹ́sẹ̀ lé, wọ́n ń pè ní Nigerian Stock Exchange. Airport wa lẹ́kọ̀ọ́, wọ́n ń pè ní, wọ́n tún fún lórúkọ Fúlàní, ọmọ Ìgbò ló ṣe yẹn o. Ìyẹn Ọbásanjọ́ tẹ̀ ò gbé Yorùbá o, ó fún ní Murtala Muhammad. Awólọ́wọ̀ ló develop ẹ̀. Àpápá Wharf táwọn òyìnbó ṣe pẹ̀lú Yorùbá, owó tax Yorùbá. Ìgbà yẹn kò tí ì sí Nàìjíríà, wọ́n ti ṣe Àpápá Wharf láti 1912 to 1913. Káwólọ́wọ̀ díẹ̀ tó wá extend díẹ̀ ló ti yé yín, wọ́n gbẹ́sẹ̀ lé, ọkọ̀ sọ́ndà Nàìjíríà. Radio Lagos, Radio Nàìjíríà tó wọ́n pè ní Nàìjíríà, gbogbo èmi ní WNT, Western Nigerian Broadcasting Corporation, wọ́n.
Ẹ má jẹ́ kí fídíò yìí nìkan kó gbà yé wa púpọ̀. Mo mọ̀ pé ẹ ti rí pé mo ti yọ nǹkan tí mo fẹ́ yọ. Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ́ni nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tí ń kà kalẹ̀ yìí, ẹ̀ wọ́n gbélé lọ́wọ́ Yorùbá, wọ́n gba tọ̀hún lọ́wọ́ Yorùbá, then kò dìgbà tá a bá ní president Yorùbá. Ìjà wa ó yẹ kó jẹ́ now or never. Either restructuring or Oduduwa Republic must be now, not later. Tó bá jẹ́ pé lóòótọ́ la rí pé wọ́n yàn wá jẹ, a sì fẹ́ kó nínú ìyà, a fẹ́ kó nínú òṣì, a fẹ́ kó nínú ìṣẹ́ tá a kóra wa sí, a fẹ́ kó nínú marriage tí wọ́n ń force lé wa lọ́rùn yìí, ó yẹ ká pèrò pọ̀ ní ìsìn láti jáde kó ní ìsìn. Kì í ṣe pé ká tó máa sún yà wá síwájú, because Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní bí ìyà ò bá tí ì jẹ ni ìyà, ìyà ń rí kinní kan panu lọ́wọ́ ni. Ọlọ́run ní fìyà ṣe tiwa. Àwọn èèyàn kan ní, "Mr. I support restructuring tàbí Odùduwà Republic, but ìgbà tó máa rọrùn dáadáa ni pé tí ọmọ Yorùbá bá jàre."
Ìgbà yẹn la tó máa láǹfààní láti ṣe nǹkan tó wù á. Mu ní mistake lẹ́ ń ṣe. Láyìn tọ́mọ Yorùbá bá jà rẹ, mo nígbàgbọ́ 100%, kò sí ẹni tó lè jẹ president tó máa fọwọ́ ara ẹ̀ pín Nàìjíríà. Ń tó ṣẹlẹ̀ lọ́wọ́ nísìn ni yóò padà ṣẹlẹ̀ three. Kí ni ṣẹlẹ̀ lọ́wọ́? Ambition ni ajagunfẹ̀yìntì Muhammadu Buhari lé wá, ó dẹ̀ ti achieve ambition ẹ̀. My dear, ẹ̀yin daddy àti mummy mi, ǹjẹ́ ẹ mọ nǹkan tó ń lọ ní Aso Rock lọ́wọ́ báyìí? Màmá sọ fáwọn èèyàn mi pé mo like Buhari. Ah, wọ́n ní kí ló dé tí mo fi like Buhari? Mo ní because Buhari mọ̀ wọn rẹ̀. Could you believe pé Buhari ò kó nǹkan kan lé ọkàn lónìí? Láàrin èmi àti yín tẹjọ́ mọ̀ ìyá mi ni mo sọ fáàtì fún yìí, Buhari ò kó nǹkan kan lọ́kàn. Ọ̀rọ̀ náà ni o, ọ̀rọ̀ títì kan ọ̀dá ni o, ọ̀rọ̀ anything, kò sí nǹkan kan tọkàn Buhari. Ǹjẹ́ ọmọ tí màánù yẹn máa ń ṣe lójoojúmọ́? Buhari n tó máa ń ṣe ni pé one, kó jẹun; two, kó lóògùn; three, kó dẹ̀ tún padà lọ sùn. Wàláì, bí ó dẹ̀ ṣe pa, kò rí nǹkan kan rò nípa Nàìjíríà. Agbódó ni, arúgbó ni, àforígúnlẹ̀ ni, ata tọkàn Buhari. So I love him because kò kó wàhálà wa sọ́kàn. Bàbá yìí ti pé, ó ti pé 86 àbí àbó ti lé ní 86 gan, àbí 76 jàre. Ìgbà tí ó bá fi parí gọ́ọ̀mẹ̀ntì ẹ̀, ó máa pé 80. Kí lẹ fẹ́ kọ́ ọmọ 76 ó tún fọkàn rò jù pé kó jẹun? Ẹ̀yin lẹ́gọ̀ tẹ́ ẹ dìbò fún bàbá 70, tẹ́ lónìí ọ̀wá bá yín tún ayé ṣe, tẹ́ lónìí ọ̀wá fọ̀lú mọ́ insecurity. Gẹ́gẹ́ bí ajagun fẹ̀yìntì, láàrin oṣù kan wọ́n máa pa ogun Boko Haram tán. Boko Haram mọ̀ sí wà ń bẹ̀ o. Every day ni wọ́n ń pààyàn ní Kaduna. Ǹjẹ́ ọgbọ́n nǹkan tí ọ̀gbẹ́ni Gana sọ? Máàlù tó ní wọ́n fò ní 350,000, ₦350 million, kóun ó fi lọ Taraba lúlú, kóun ó fi dá ìjàngbọ̀n sílẹ̀ ní Taraba, káwọn kàn déédéé máa pààyàn bíi ti Kaduna yẹn. Àwa ń sọ fún ọ wípé gọ́fìmẹ̀ntì mọ̀ nípa ìpànìyàn tí ń lọ ní Nàìjíríà. Ìrẹsórí lẹ́ńkan lẹ́ńkan àwọn ní láíláí, báwo lèèyàn ṣe máa wà níjọba tí ó tún máa dàjọba rẹ̀ rú? Ọgọ́ ni òsínbí òní wọ́n ti pín ọwọ́ ọmọ tí ń ṣẹlẹ̀ ní. Mò ń bọ̀ wá play fídíò yẹn náà fún ọ tó fi rí sọkọ́ agbára kan control Nàìjíríà. Now, ajagunfẹ̀yìntì Muhammadu Buhari kò rí tiwa rò, tiẹ̀ ní í ṣe. Àwọn èèyàn tó wá wà ní Aso Rock ni wọ́n ń ṣe tìfẹ́ inú wọn. Nàìjíríà, Nàìjíríà, mo láǹfààní láti sọ fún ọ pé wọ́n ti fi Nàìjíríà yáwó. Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ lónìí kọ́. Mi ò ní yà kọjá ibi tí mo ní mo fẹ́ yà, ti fẹ́ máa lọ mọ́ àwọn ibòmíì tí ó yẹ kí n tí yà sí. Now, tá a bá wá sọ wípé dìgbà tí Bọ́lá Tinubu bá jà rẹ ká tó láǹfààní àti gba, ká tó láǹfààní àti restructure tàbí gba Odùduwà Republic, à ń tanra wa ni o. It should be now or never. Ó wà nílẹ̀ fún wa. President 2023 tá a lè achieve ní ká máa lé ní, àbí ìdẹ̀rùn àti ìfọ̀kànbalẹ̀ fún ìran tí ń bọ̀ lẹ́yìn wa? Either restructuring or self-autonomous or Odùduwà Republic kágbé tán yán. Self-autonomous ò ní wípé self-autonomous wa ó pín sí méjì, either within Nigeria or outside Nigeria. That is, àjọ máa wà ní Nàìjíríà, ṣùgbọ́n Yorùbá ni yóò máa ṣàkóso ilẹ̀ rẹ̀. Gbogbo tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátápátá, ọmọ Yorùbá nìkan ni ó máa control ẹ̀. Restructuring, oríṣiríṣi nǹkan ni wọ́n lè restructure Nàìjíríà sí. Wọ́n lè padà sí regional government bá a ti ń ṣe tẹ́lẹ̀. Wọ́n lè tún òfin ṣe lọ́nà tí àparò kan òfin ní ga jù mẹ́ẹ̀ lọ.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́, ó yẹ ká bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ báyìí bá a ṣe bẹ̀rẹ̀ rẹ̀ yìí. Nígbà tí mo ṣètò tó kọjá lọ tí mo ní àti ready, Yorùbá ò tí ready, àwọn èèyàn rò wípé mi ò ní interest nínú ẹ̀ mọ́. Irọ́ o. Ohun tí mo fẹ́ yọ, mo ti yọ o. Ohun tí mo sọ ni wípé Yorùbá ò tí ì ready. Yorùbá ò tí ì ready tí mo sọ ni pé a serious àmójìkan ẹ̀. Láàrin àkókò yẹn sí ìsìn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti fakọyọ. Wọ́n jẹ́ kó yé mi wípé aláàṣẹ tán sẹ́ẹ̀ lẹ́lẹ́yìí tó fún èmi gan ní ìṣírí àti ìwúrí. Àkàndá ò sọ̀rọ̀ púpọ̀ nípa Nàìjíríà mọ́. Yes, because mo rí pé Nàìjíríà ò lè work, kò work tẹ́lẹ̀, kò sì lè work láéláé. Kò pè mí lórí ìlà ń bí, ẹ jẹ́ ń wò ó bóyá ká gbé wọn sáfẹ́fẹ́. Tẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n fẹ́ bá mi sọ ń bí. Tẹ́yìn náà bá ní bóyá ẹ lákìyèsí, ẹ lè pè mí sórí WhatsApp number mi. WhatsApp nìkan náà ní +1 937 969 0257. Kájọ fọ̀rọ̀ jẹ̀wọ́. So ó yẹ kó jẹ́ nísìnyí tàbí ká má sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Tó bá jẹ́ pé mi ni Bọ́lá Ahmed Tinubu ni, kí ló dé tí Tinubu ò lè support wa f'Odùduwà Republic, kó wá padà, kó wá wá láti jẹ president Yorùbá? Èmi wà nínú ẹni tí ó support Tinubu tó bá lè run agbára ẹ̀ lórí Odùduwà Republic, kó jẹ́ ká mọ́kàn kúrò nípa Nàìjíríà. Honestly, fúnra lára mi wọ́n campaign fún Tinubu. Ṣùgbọ́n tó bá jẹ́ lórí ọ̀rọ̀ 2023 ń bà á. Ntí mo ní interest nínú ẹ̀ báyìí ni kí wọ́n pè wá lọ́la pé ókè o, ẹ jẹ́ á jókòó round table, a fẹ́ restructure Nàìjíríà, tàbí kí wọ́n pé ókè ókè ókè, wàhálà ìtì ẹ̀ ti pọ̀ jù gan, akọ ìtì ẹ̀ ti pọ̀ jù gan, ẹ jẹ́ ká jẹ́ kí Biafra ọmọ lọ, ẹ jẹ́ kí Odùduwà Republic náà káwọn náà mọ́ lọ. Because ní 1956 or 57 tí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ wípé kí Nàìjíríà kó gbòmìnira, ṣé làwọn Fúlàní àtàwùsá wọn bínú dìde ni, wọn làwọn ò tí ì ready. Àwọn ni wọ́n wá ń jàǹdùn lómìnira òun nísìn. Àwa tá a béèrè fómìnira àrígbádùn kankan jẹ́ o. Owó tán fi finance Kano, finance Kaduna, ìsàlẹ̀ ń bí ni wọ́n ti wá ń kó, Èkó yìí ni wọ́n ti wá ń kó. Èmi àti ẹ̀dẹ̀ lanu dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ kalẹ̀ bí ajá mi lọ́pàá, bí ajá gbẹran lẹ́bu. Wọ́n ń kó ẹ̀tọ́ wa lọ sókè ọya. Tó bá dé airport nísìn, gbogbo immigration tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìdà kó jẹ́ 90 to 95% Fúlàní. Bó jẹ́ dé border custom, Fúlàní. Embassies wa káàkiri, Fúlàní. Ilẹ̀ Yorùbá ni, because wọ́n mọ̀ pé àní sọ̀rọ̀ àfi ní ìsìn tá a ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ yìí, torí pé Yorùbá ní tá a bá léwúrẹ́ kan gànà, yóò padà wá buni sán, yóò yídú padà sí ni. So a ti bẹ̀rẹ̀, a ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Kì í ṣe pé bóyá Àkàndá yọwọ́ nípa Odùduwà Republic, rárá o, mi ò yọwọ́ o. Ohun tí mo sọ ni pé àti ìsírí ọ̀kẹ́ ìbá ṣe bó ṣe yẹ ká mójì kẹ́ ẹ̀. Now mo ti rí i pé amójì kẹ́ ẹ̀. Ẹ̀bẹ̀ tí mo wá ń bẹ gbogbo èèyàn ni wípé tó bá ti di October 1st, country tẹ́ ẹ bá wà, ẹ jáde pẹ̀lú banner lọ́wọ́. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé ọmọ wípé a fẹ́ kó lára Nàìjíríà, a sì fẹ́ fàjàngbọ̀n. Nínú àwọn banner wa, kí ni kó wà ń bẹ̀? Odùduwà Republic now, restructuring, restructure Nàìjíríà àtoríṣiríṣi nǹkan, ọ̀rọ̀ tútù. N tá a fẹ́ ni kí àgbáyé ó rí wípé à ní interest nínú Nàìjíríà mọ́, because gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìgbéyàwó tí ó bá ti sáyọ̀ ńbẹ̀, téèyàn bá jáde ńbẹ̀, kò léèwọ̀.
Nígbà tí mo ti wá ń gbọ́ fìrìnfìrìn, wọ́n ní Bọ́lá Ahmed Tinubu ó ń gbèrò pé kí wọ́n gbé olóyè Sunday Igboho. Ẹ má gbìyànjú ẹ o. Mọ̀nàmọ́ná ló lóògùn lè gbé, èyí tó bá gbé para mọ́lẹ̀ yọkàn jàngbọ̀n njọ́ abápá wèrè látó mọ̀ pọ́lẹ́bí o. Ohun tẹ́mi sọ leléyìí, bá a ṣe ń pariwo Odùduwà Republic yìí, ọmọ Yorùbá tí ó bá ti tẹ̀lé wa, tí Yorùbá ó bá ti support wa, ló fi jẹ́ wípé daddy àti mummy, my dear brothers and sisters, ẹ má gbọ́ lásán, ẹ má share rẹ̀ kó lè délé, kó lè dóko, kó lè tẹ gbogbo ọmọ Yorùbá lọ́wọ́. Ẹ̀yin nìkan kọ́ lèmi ń jà fún o, ẹ̀yin nìkan kọ́ ni Chief Sunday Igboho ń jà fún, torí bàbá Dámì ebi ọ̀pá aláì gbogbo tí yóò nà lé ayé ẹ̀ ó ní lọ́wọ́, ebi ò lè pa. Tó bá sì jẹ́ tèmi Àkàndá náà ni gàrí tí ń mú ń bẹ̀, kò bá jẹ́ pé ní ń mú láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́, Ọlọ́run ó pèsè gàrí. Ṣùgbọ́n lọ́la ń kọ́, táwa bá yẹ́lẹ̀ ta láàní ṣe lónìí, ǹjẹ́ àwọn ọmọ wa bọ̀ lẹ́yìn ọ̀la, ṣé wọ́n ò lókun àtagbára láti ṣe? Because àwọn ọmọ tàn, àwa la mọ̀ tàn. Ní Yorùbá fi ní òròmọdé ọmọ àwòdì ìyá ẹ̀ lọ́màṣá. Ẹni tí ọmọ tàn kò lè pé bí làlàlúwádé. Ẹni tí ọmọ tàn kò lè pé lẹ́ bàbá mi ló débì. Àwa tá a mọ̀ tàn láàlè proof ẹ̀ wípé àwa la nílẹ̀ débì, ìlú wa ló débì, oko wa ló débì. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́, ẹ má gbọ́ lásán, ẹ share rẹ̀, ẹjọ́ délé, ẹjọ́ dóko, wípé Odùduwà Republic là ń fẹ́, and kí anybody kí wọ́n má gbìyànjú ẹ̀ láti súnmọ́ lé Sunday Igboho pé àwọn ò mú, àwọn ò gbé. Irọ́ o. Ìdí ni pé kí ló sọ tó sọ jù, ó ní a fẹ́ béèrè ẹ̀tọ́ wa. Tí wọ́n bá wá láwọn ò fún wa, á wá béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tẹ̀fílẹ̀ fún wa? Ṣé àti ìpọ̀ tó ni? Because mo kà á lọ́jọ́ sí, more than 30 or 40 countries ní ò tó Nàìjíríà, ní ò tó state kan ní Nàìjíríà tí wọ́n dẹ̀ dá wà as a country. Yorùbá nìkan ti lé ní 50 million people àti tó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Bọ́lá Tinubu lè wá láti wá jàre wa, ṣùgbọ́n kó jájọ jàjà yìí lájàyè náà, because èmi ò rí gẹ́gẹ́ bí ààrẹ ní 2023. Lóòótọ́ èmi kọ́ lọ́lọ́run o, Ọlọ́run sì ní fìyàn jọba o, ṣùgbọ́n I don't see him there. Mo tún rí Fúlàní tí tó ń padà bọ̀. Òní yẹ ọ̀la yẹ, ọjọ́ tá a jẹ̀yàn ń súnmọ́ wa lóòótọ́, ọjọ́ tá a kò láyé náà ń súnmọ́ gbogbo wa. Ntá bá wá dà àbí ntá dà kọ̀ọ̀kan lọ́hùn o. Complete ọdún 5 láti waste nínú ìjọba Buhari. Èmi àtẹ̀yìn. Àbí kí ló ṣe? Nothing. Kí ló ń ṣe lọ́wọ́? Nothing. Kí ni ó padà ṣe? Nothing. Bàbá ń sùn, ó ń jẹun, ó sì ń lóògùn ni. Bí ó dẹ̀ sì parí tẹ́nu ẹ̀ nìyẹn. Tó bá dẹ̀ parí ẹ̀, Haúsá Fúlàní nígbàgbọ́ wípé ogún ìbí àwọn ní Nàìjíríà, kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ àwọn. Ọjọ́ wo láwa ṣẹrúdà nínú nǹkan tá a jọ sọ wípé a jọ ni? Wọ́n lé wa sẹ́yìn nínú gbogbo nǹkan. Àwọn nìkan jókòó sí tébù, wọ́n ń jẹ kéèkì tó jẹ́ ti gbogbo wa. Àwa tébùrù bóyá ìrúnrún rẹ̀ ọjà álẹ̀ làwa ń rí gbà. Bọ́wọ̀ kọ́sítọ́ọ̀mù tilẹ̀ Yorùbá ní ó le tìpọ́n tìran tọ̀dọ̀ wọn ẹ̀rọ wẹ̀lẹ̀ ni. Bọ́wọ̀ ṣe ológun, bọ́wọ̀ ọlọ́pàá, bó ṣe gbogbo ẹ̀, bọ́ gbàgbé ga lẹ́nu iṣẹ́. Ilẹ̀ Yorùbá ní ti ń nira, kì í nira lọ́dọ̀ tiwọn. Sáwọn nìkan ló wáyé ni? Sáwọn nìkan ló ní Nàìjíríà ni? Ọjọ́ wo la fẹ́ ṣe léèdà? Òun ni mo fi ní kémi àtẹ̀yìn ọjọ́ máa sọ kétí wọ́n máa gbọ́ Wípé ìra ọgbọ́dọ̀ rin Sunday Igboho. Òun la kí ọmọ tá a rí tó jáde síta. The best thing ni pé ká support ẹ̀ nínú àtìlẹ́yìn. Ntọ́ bá ti mú Yorùbá tá a fi support Sunday Igboho lọ́tẹ̀ yìí, tẹ́nìkan báyìí dún mọ̀wòrò mọ̀wòrò mọ́, honestly, gbogbo wọ́ yọwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá, a jẹ́ pé ká máa rún ya wa lẹ́nu lọ. Ìyẹn ti túmọ̀ sí wípé ẹni àmọ̀rí ìbá àkúlẹ̀ fi wá ṣe ìwọ̀nba àwa kọ̀ọ̀kan tí ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀nu wá ṣe kò lórí Àmọ̀tẹ́kùn, bó tiẹ̀ jẹ́ pé kò rúwú kẹ́ mọ́, ẹ jẹ́ kọ́nu wó kò bẹ́ẹ̀ náà lórí restructuring àti Oòduà Republic. Ẹ jẹ́ ká mọ́kàn kúrò nínú 2023 presidency, torí pé kò sérè tá a fẹ́ jẹ́ ń bẹ̀. Dìndìnrín òpònú yẹn ní láti 1966 ni wọ́n ti tún òfin ṣe, lásìgbà yẹn la ti ń sọ́fà dé sí i. Ó la wà láyé, àwà láyé, àsọ̀rọ̀ ńgbà yẹn, ó ponú ni, ó fọ́nú ni. Ìkọ́sọ́ yẹ kọ́ mọ̀ pé látìgbà náà la ti ń sọ̀rọ̀, ṣùgbọ́n ìjọba ológun ò ṣeé fèsì. Ńbo ló ń wà? Sóhun ò sí láyé ni òun náà ò ṣe sọ̀rọ̀. Ọmọ àtòkò wa balẹ̀ jẹ́ ọmọ ìrankíran, aṣọ ọ̀nà tí fìyẹ́ ẹ̀ gbọ́pọ́. Ọlọ́mọ àlè làwọn tó bá jáde, ọmọ àlè ń bá bẹ́ẹ̀. Mo ní yá kó tó di pé màá sọ̀rọ̀ nípa arákùnrin tí wọ́n ní kó lọ da Tàràbà rú, ẹ jẹ́ kí n tí òye fún yín. Bíṣọ̀bù kan ló sọ̀rọ̀ tó mú ọpọlọ dání. Àwọn bíṣọ̀bù tí wọ́n ń lẹ Yorùbá ò rí nǹkan kan sọ báyìí o, because wọn ò fẹ́ràn wa. Owó ìdámẹ́wàá àti ọrẹ nìkan ńlá lákọrí wọn dì mọ́ ayé wọn. Kángun jet nìkan ni wọ́n mọ̀, kí wọ́n bọ Buhari lọ́wọ́ nìkan náà ni wọ́n lè ṣe. Àti bàbá Kúmúyì àtàdébóyè àtòyédépò, tí wọ́n bá rí Buhari, kò sí nínú wọn tó lè bá sòótọ́ ọ̀rọ̀. Ẹ̀rín ni bí dìndìnrín àgbà, ẹ̀rín ni wẹ̀sìwẹ̀sì, because n táwa ń rí àwọn ò rí. Wọ́n sì mọ̀ pa ń rí o, wọ́n mọ̀ pé yà ń jẹ wá o, wọ́n mọ̀ pa ń suffer o, ṣùgbọ́n láéláé wọn ò lè ever sọ fún Buhari wípé àwọn èèyàn wa mọ̀ ń suffer. Ẹ̀rín náà ni my president, ẹ kú ètò ìlú, ẹ kú àtúnṣe, kíní tó ń ṣe, kíní ń tò. Ọ̀jọ̀gbọ́n tó sọ̀rọ̀ yìí, bíṣọ̀bù tó sọ̀rọ̀ yìí, ẹ gbọ́ nǹkan tó sọ jàre.
The summary of it is that we cannot run away from this stark reality that Nigeria has to be restructured. Whether it is the restructuring that gives more powers to states or a return to the regional arrangement of the past, or the restructuring that allows parts of the country that want to go and stand as independent nation, whatever that restructuring means, we must not run away from it.
Ọmọ ọkọ ní.
And our position as bishop, and I must say now, I'm carrying you along as a diocese, is that if we continue to pretend that all is well, keep bleeding, bleeding profusely, and very soon there might be nothing called Nigeria. Instead of our killing ourselves under the pretext of remaining one indivisible nation. Some people say Nigeria's unity is non-negotiable. I want to say it is negotiable.
It is negotiable.
This thing is like marriage. You don't force two people to get married. We have been forced into a That is hurting us. And every day we are dying and pretending to be one. Please, instead of our killing ourselves, and there will be no Nigeria left, let us come to a round table like this. Bring Nigeria as a cake. Bring one big knife and share the cake, share the cake, share the cake.
God bless you, Bíṣọ́ọ̀bù. Àwọn tá à ń pè lólórí ẹ̀sìn gidi nu, yes, tí wọ́n èso lórí ẹ̀sìn. Àwọn olórí ẹ̀sìn làwa ní káwọn dá school lẹ́jẹ̀ràn ni wọ́n mọ̀. Mẹ̀kúnnù ibà mọ́ lórí ọ̀fẹ́ àti lọ síbẹ̀ tó wo tí wọ́n bá sá ti ń pé kò sí nǹkan tó bá dínú ẹ̀. Kí wọ́n máa san ẹgbẹ̀lẹ́mùkún mílíọ̀nù náírà láti sanwó ibi tán park jet sí ní airport, kò sí tó bá dín bẹ́ẹ̀. Tí ẹ̀yà wọn tó bá lè máa jìyà kó máa rún yà lẹ́nu bíi pákó forever, wọn ò rí nǹkan tó burú nínú ẹ̀. Ó ní àwọn èèyàn kan máa sọ wípé Nigeria unity is non-negotiable. Ó ló wà negotiable, which is very very true. Ó wà negotiable. Má fọkọ mi sọ̀nà, ọjọ́ kan lèèyàn kọ́ ọ. Ẹnu labẹ́rẹ́ fi ta sọ sí. Ọ̀rọ̀ ló kó wa pọ̀, ọ̀rọ̀ náà ni ó padà tú wa ká. Ó wá better ká fi tùbẹ́ẹ̀nù túká, ká lè láǹfààní àti tó mọ bára wa ṣe. Títúká tá a fẹ́ túká, à sọ pé kí Yíbò ọmọ lọlẹ̀ Yíbò, èmi ò ní gbàgbọ́ nínú yẹn, ṣùgbọ́n kó dúró sílẹ̀ Yorùbá pẹ̀lú òfin Yorùbá. Àbọ̀mọ Yíbò tó ti kọ́lé sí Lẹ́kí ṣẹ́ wòlé ẹ̀rin àbẹ́ gbèrú lẹ́yìn kọ́ máa gbé lọ. Ọmọ Yorùbá tó ti kọ́lé sí Sàǹfàrà, tó kọ́lé sí Nasarawa àbí Kano, sẹ́ni kó rulé ẹ̀ lérí kọ́ máa gbé lọ. Bó tiẹ̀ jẹ́ pé Yorùbá àti Yíbò lọ́gọ̀ jù, mi ò ṣe mistake. Àwa àti Yíbò la gọ̀ jù. Kánìdí ẹ̀gọ́ wa ni pé Yorùbá àbí Fúlàní ò lè wà nílùú onílùú kọ́kọ́ máa ń ṣàn bẹ́ẹ̀. Ẹ tún lọ wádìí ẹ̀ dáadáa. Fúlàní ò lè ever wà nínú ìlú onílùú kọ́kọ́ lé ńlá rìngìdì bẹ̀ tàbí kó ra mọ́tò tó dáa síbẹ̀. No, rárá. Sábò ni wọ́n wà, làwọn Haúsá wà. Bẹ́ẹ̀dì tí wọ́n fi sùn gan, kọ́dà kéèyàn ó jí gbé, kò sí ní tí ó fi ṣe. Àwa là á falẹ̀ ya nílùú onílùú, là á kọ́ mansion sílùú onílùú, là á kọ́ estate sílùú onílùú, là á ní property sílùú onílùú. A kì í ro pé tí nǹkan bá tó bá tiẹ̀ di hele lọ́la. Yorùbá ò kì í rò nípa ẹ̀, Yíbò ò kì í rò nípa ẹ̀. Ibikíbi tán bá ti dé, ilé ọ̀wọ̀ ni wọ́n kà á kún. Ní ìsìn ńlọ́yẹ ká máa preach gospel Odùduwà Republic àti restructuring. Ẹjẹ́ àmú fẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Tí kan ò bá bọ́ sí, kíkan bọ́ sí létà, ìkan eléyìí tí ò bọ́ sí ò bọ́ sí. Tí wọ́n bá ní ká restructure, yes, ẹjẹ́ á jókòó yìí tí tábìlì po ọ̀yá, ẹjẹ́ á restructure Nàìjíríà. Tán bá ti restructure, ntẹ́mi sáàfẹ́ ni wípé kí Yorùbá ṣàkóso lórí nǹkan tó jẹ́ ti Yorùbá. That is all. Ẹ jẹ́ kọ́ ọmọ Yorùbá wà ní bọ́dà nínú kọ́sítọ́ọ̀mù tiwa, nínú ọlọ́pàá, sọ́jà kọjọ́ ọmọ Yorùbá, Yorùbá immigration kọjọ́ ọmọ Yorùbá, àwọn tí ó wà lápapá wharf kọjọ́ ọmọ Yorùbá. Then eléyìí tó bá kù sálùbáríkà ntí táwa ń fẹ́ nìyẹn. So restructuring tàbí Oòduà Republic, non-negotiable ló yẹ kó jẹ́. Ẹ má gbàgbé o, ọmọ Yorùbá tí ó bá ti support wa nísìn, tẹ́ ẹ bá ti lè support wa nísìn, tẹ́ ẹ fi wá ṣe máa jó lọmọ ń wẹ̀yìn rẹ, àní sọ á lórí ọ̀rọ̀ Yorùbá mọ́. Ni mo fi sọ wípé láwọn country wọ̀nyí, tó bá ti di October 1st, ẹ jáde, ẹ túyáyá jáde. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́ọ̀jíríà, kọ́lọ́njẹ́ rìnà rí kíní dáadáa o pẹ̀lú àwọn ojú mi. Ẹ̀yin tẹ́ wà ní Algiers, wọ́n ní ibi tẹ́ ti pàdé ní 7 Chemi Dodu Àwọn tó wà ní Algeria, àwọn ó ti mọ nǹkan tí mò ń sọ nípa ẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní Angola, Luanda ńlẹ̀ tí máa kóra jọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà l'Angola pátápátá, tó bá ti di October 1st, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ẹ jáde, ẹ lọ síbẹ̀ lọ́pọ̀ yanturu ni o. Ẹ̀yin tẹ́ wà ní Argentina, Bueno ló ti máa wáyé. Australia, ó máa wáyé ní Canberra. Austria, ó máa wáyé ní Vienna. Ẹ̀yin tẹ́ wà ní Bangladesh, Dhaka ni yóò ti wáyé. Ẹ̀yin tẹ́ wà ní Belgium, Brussels ni yóò ti wáyé, ńlẹ̀ tí máa kóra jọ. Ẹ̀yin tẹ́ wà ní Benin Republic, ìlú Kútọ́nù náà ni ẹ ti kóra yín jọ lọ́pọ̀ yanturu. Ẹ gbìyànjú kẹ́ ẹ ní banner lọ́wọ́, ẹ jẹ́ kí gbogbo àgbáyé ọmọ wípé a fẹ́ jáde kúrò nínú ìgbéyàwó ìnira tí wọ́n ń pè ní Nàìjíríà yìí. Ẹ̀yin tẹ́ wà ní Botswana, Gaborone àbí Gaborone ló ti máa wáyé. Ẹ̀yin tẹ́ wà ní Brazil, Brasilia ló ti máa wáyé. Tẹ́ wà ní Burundi, Bujumbura ló ti máa wáyé. Ẹ̀yin tẹ́ wà ní Burkina Faso, ó máa wáyé ní Ouagadougou àbí Ouagadougou. Ẹ̀yin tẹ́ wà ní Cameroon, ó máa wáyé ní Buea àti Douala. Ẹ̀yin tẹ́ wà ní Canada, Ontario ló ti máa wáyé. Ẹ̀yin tẹ́ wà ní Central Africa, Central African Republic, ó máa wáyé ní Bangui. Ẹ̀yin tẹ́ wà ní Chad, ó máa wáyé ní N'Djamena, wáyé ní Beijing. Ẹ̀yin tẹ́ wà ní Congo, ìyẹn Democratic Republic of Congo, ó máa wáyé ní Kinshasa. Ẹ̀yin tẹ́ wà ní Congo Republic, Republic of Congo, ó máa wáyé ní Brazzaville. Ẹ̀yin tẹ́ wà ní Côte d'Ivoire, yóò wáyé l'Abidjan. Ẹ̀yin tẹ́ wà ní Egypt, ó máa wáyé ní Cairo, Zamalek. Ẹ̀yin tẹ́ wà ní Cuba, ó máa wáyé ní Havana. Ẹ̀yin tẹ́ wà ní Equatorial Guinea, ó máa wáyé ní Malabo, Guinea. Ẹ̀yin tẹ́ wà ní Ethiopia, ó máa wáyé ní Addis Ababa. Ẹ̀yin tẹ́ wà ní France, Paris ló ti máa wáyé, lẹ ti máa kóra yín jọ. Ẹ̀yin tẹ́ wà ní Gabon, Libreville ló ti máa wáyé. Ẹ̀yin tẹ́ wà ní gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú yẹn, bí mi ò bá pronounce ẹ̀ dáadáa, ẹ ti mọ ibi tí mò ń dárúkọ. Ẹ̀yin tẹ́ wà ní Gambia, ó máa wáyé ní Banjul. Ẹ̀yin tẹ́ wà ní Germany, ó máa wáyé ní Berlin. Ẹ̀yin tẹ́ wà ní Ghana, Accra ló ti máa wáyé. Ẹ̀yin tẹ́ wà ní Greece, ó máa wáyé ní Athens. Ẹ̀yin tẹ́ wà ní Guinea, ó máa wáyé ní Conakry. Ẹ̀yin tẹ́ wà ní Hong Kong, ó máa wáyé ní Wonchui, ó máa wáyé ní Wonchai. Ẹ̀yin tẹ́ wà ní Hungary, ó máa wáyé ní Budapest. Ẹ̀yin tẹ́ wà ní India, ó máa wáyé ní New Delhi. Ẹ̀yin tẹ́ wà ní Indonesia, ó máa wáyé ní Jakarta. Ẹ̀yin tẹ́ wà ní Iran, ó máa wáyé ní Tehran. Ẹ̀yin tẹ́ wà ní Baghdad, ó máa wáyé, ẹ̀yin tẹ́ wà ní, yes, Baghdad, ó máa wáyé ní, ẹ̀yin tẹ́ wà ní Iraq jàre, ó máa wáyé ní Baghdad. Ẹ̀yin tẹ́ wà ní Ireland, gbogbo ẹ̀yin tí Ireland, Dublin lẹ ti máa kóra yín jọ. Ẹ̀yin tẹ́ wà ní Israel, ó máa wáyé ní Tel Aviv. Ẹ̀yin tẹ́ wà ní Italy, Rome lẹ ti kóra yín jọ. Gbogbo ẹ̀yin tí Jamaica, Kingston lẹ ti máa kóra yín jọ. Ẹ̀yin tí Japan, Tokyo ni láti kóra wa jọ. Ẹ̀yin tí Jordan, ó sọrí ẹrù o, Anima ló ti máa wáyé àbí nǹkan. Ẹ̀yin tẹ́ wà ní Kenya, Nairobi ló ti máa wáyé. Ẹ̀yin tẹ́ wà ní Korea South, ó máa wáyé ní South, ó máa wáyé ní Korea North náà. Ẹ̀yin tẹ́ wà ní Kuwait, ó máa wáyé ní Awali. Ẹ̀yin tẹ́ wà ní Lebanon, ó máa wáyé ní Beirut. Ẹ̀yin tẹ́ wà ní Liberia, ó máa wáyé ní Monrovia. Ẹ̀yin tẹ́ wà ní Libya, ó máa wáyé ní Tripoli. Ẹ̀yin tẹ́ wà ní Malaysia, ó máa wáyé ní Kuala. Ẹ̀yin tẹ́ wà ní Mali, ó máa wáyé ní Bamako. Ẹ̀yin tẹ́ wà ní Mauritania, ó máa wáyé ní Nouakchott. Ẹ̀yin tẹ́ wà ní Mexico City, tẹ́ wà ní Mexico, ó máa wáyé ní Mexico City. Ẹ̀yin tẹ́ wà ní Morocco, ó máa wáyé ní Rabat. Ẹ̀yin tẹ́ wà ní Mozambique, ó máa wáyé ní Maputo. Namibia. Ẹ̀yin tẹ́ wà ní Niger, ó máa wáyé ní Niamey. Ẹ̀yin tẹ́ wà ní Philippines, ó máa wáyé ní Manila. Ẹ̀yin tẹ́ wà ní Pakistan, ó máa wáyé ní Islamabad. Ẹ̀yin tẹ́ wà ní Poland, ó máa wáyé ní Warsaw. Ẹ̀yin tẹ́ wà ní Portugal, ó máa wáyé ní Lisbon.
Ẹ̀yin tẹ́ wà ní Romania, ó máa wáyé ní Bucharest. Ẹ̀yin tẹ́ wà ní Russia, ó máa wáyé ní Moscow. Ẹ̀yin tẹ́ wà ní Sao Tome, ó máa wáyé ní ẹ̀yin tẹ́ wà ní Saudi Arabia, Riyadh ló ti máa wáyé. Ẹ̀yin tẹ́ wà ní Senegal, ó máa wáyé ní Dakar. Ẹ̀yin tẹ́ wà ní Sierra Leone, ó máa wáyé ní Freetown. Ẹ̀yin tẹ́ wà ní Singapore, ó máa wá ní Show House. Ẹ̀yin tẹ́ wà ní South Africa, ó máa wá ní Sunnyside, ó máa wáyé ní Sunnyside àti Johannesburg. Ẹ̀yin tẹ́ wà ní Spain, Madrid ló ti máa wáyé. Madrid ní kẹ́ ẹ ti kóra yín jọ lọ́pọ̀ yanturu, lọ́pọ̀ yanturu. Ẹ̀yin tẹ́ wà ní Sudan, Khartoum ní kẹ́ ẹ ti kóra yín jọ. Ẹ kóra yín jọ ní Stockholm. Ẹ̀yin tẹ́ wà ní Switzerland, ní Bellevue. Ẹ̀yin tẹ́ wà ní Syria, ẹ kóra yín jọ ní Damascus. Ẹ̀yin tẹ́ wà ní Tanzania, ẹ kóra yín jọ ní Dar es Salaam. Ẹ̀yin tẹ́ wà ní Thailand, ẹ kóra yín jọ ní Bangkok. Ẹ̀yin tẹ́ wà ní Togo, ẹ kóra yín jọ ní Lomé. Ẹ̀yin tẹ́ wà ní Tunisia, ẹ kóra yín jọ ní Tunis. Ẹ̀yin tẹ́ wà ní Trinidad and Tobago, Spain. Ẹ̀yin tẹ́ wà ní Turkey, ẹ kóra yín jọ ní Ankara. Ẹ̀yin tẹ́ wà ní United Arab Emirates, UAE, ẹ kóra yín jọ ní Abu Dhabi. Ẹ̀yin tẹ́ wà ní Uganda, ẹ kóra yín jọ ní Kiev. United Kingdom, ẹ kóra yín jọ ní London. United States of America, ẹ kóra yín jọ ní Washington àti Atlanta. Ẹ̀yin tẹ́ wà ní Venezuela àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kóra yín jọ láwọn ìlú yìí. Ẹ jẹ́ kí gbogbo wọn jáde láti sọ fún wọn wípé ìgbéyàwó tí wọ́n ń pè ní Nàìjíríà ó ti sú wa. Àkàndá, kó tó di pé màá máa lọ, mo ní kí n sọ fún yín, kí n béèrè lọ́wọ́ yín nípa arákùnrin kan, Gànà lórúkọ ẹ̀, tó ní àwọn kan gbé ọ́n ní kóun wá lọ kóun máa dà lóró ní Taraba. Ní Taraba, wọ́n ní kóun wọ́n lọ dà lóró ńbẹ̀. So ìgbà tí wọ́n béèrè pé èló ló ń gbà, ó ń béèrè lọ́wọ́ wọn wípé kí wọ́n fún un ní ₦1 billion. Wọ́n ló ti pọ̀ jù. Mọ́gbọ́n mọ́gbọ́n ẹnìkan ẹgbẹ́nu ọlọ́kùnrin mọ́gùn ẹgbọ́n kan tí arákùnrin sọ fún rẹ̀.
Nigeria about three states that they want to, they have about four states that they want to collect the
They want to capture you.
They want to capture, being Plateau, Taraba, Benue, and Nasarawa. But those Malam that I was doing something with them, they say they brought people that can choose to sponsor this state or this state or this state. So the one that called me choose to sponsor at Taraba. We should capture Taraba State. Then when I go to finalize the connection that they will give me before the fight will start, I tell them that they should give me 1 billion. Those people say that the money is too much. They started to bargain the money with me. They give me 50, and I say 50 million is too small. They should give me at least 750 million so that the Taraba State have Adabarak, have many security inside. So they should give me the money so that with the security we can make on how the fight will go on. So those people say that the price is too much. Then give me 350 million. Then me, ma, I refuse to fight on 50, 100, 350 million. Then No.
Did you collect the money?
When I refused, they didn't give me because the money that they said they will give me 350 million was too small.
Ok, kí ni mo fẹ́ mú jáde nínú fídíò tí mo play yẹn? Ó ní wípé ó ní tí wọ́n bá fún àwọn níbi ₦750 million, àwọn máa lè negotiate pẹ̀lú àwọn security agents so that àwọn ò lè wọlé sí Taraba, Àwọn kan máa pààyàn bó ṣe wà wọ́n, máa dà lóru bó ṣe wà wọ́n, ẹnìkan kan ò sì ní rí àwọn mú. Àwọn security agency ló máa sọ àkókò táwọn ò ní sí ń ta, àkókò tí wọ́n lè wọ̀lú. Ni mo fi sọ fún yín wípé government mọ̀ nípa ìdàlúrú tí ń wáyé ní Nàìjíríà. Ṣé ẹ gbàgbé, mo sọ lọ́dún tó kọjá, tó ti sọ lọ́dún yìí wípé èròǹgbà jagunfẹ̀yìntì Muhammadu Buhari pẹ̀lú Fúlàní, wọ́n capture gbogbo Nàìjíríà. Ẹ gbọ́ pé ó dárúkọ state mẹ́rin pé wọ́n ní káwọn capture ẹ̀. State kan tí wọ́n gbé sí nkí àwọn ní Taraba. Tí wọ́n bá ti capture mẹ́rẹ̀ẹ̀rin, my dear brothers and sisters, ibi tọ́kàn wọn wà gangan, south ni. Ṣùgbọ́n wọ́n wo wípé ilé láti kẹsàn-án ròde, káwọn kọ́kọ́ fà pẹ́ ló fi jẹ́ pé wọ́n ń pààyàn ní Kaduna lójoojúmọ́, tẹ́nìkan kò sì rí wọn mú. Now, tí wọ́n bá ti negotiate pẹ̀lú àwọn security agency, àwọn yẹn ó gbowó, àwọn yẹn máa kó lóde nígbà táwọn bá fẹ́ dà lóró. Tó bá kàn dàárọ̀, gbogbo ọkàn máa sáré káàkiri nígbà wọ́n tún ti pààyàn 10, wọ́n ti pààyàn 20 kan o, wọ́n tún dáná sun lébi 12 kan o, ní ìròyìn máa máa gbé. Ìròyìn tó bani lọ́kàn jẹ́ ni wípé nígbà tí mo padà gbọ́ nípa arákùnrin wọn ni wọ́n ti pa. Wọ́n ní ó fẹ́ lọ release ara ẹ̀ ní Benue. Ní Benue ò ní wọ́n fi pa. Àwọn tó gbé sẹ́ran náà ni wọ́n pa, pé kó má lọ máa kakọ, kó má lọ máa dárúkọ àwọn. Ibo ẹ dúró, ibo nílùú ń lọ? Àwọn èèyàn kan kàn déédéé máa rò lọ́kàn wípé ẹjẹ́ á lọ dá wàhálà lẹ́ ń bè, ẹjẹ́ á gbàlú eléyìí. Tí wọ́n bá gbà, kí náà fẹ́ fi ṣe? Ta ló fẹ́ gbẹ́lú kan kó láyé? Kí ló dé tí wọ́n fèrú gbàbùkún? Adẹ̀lájọ wà ní Nàìjíríà, ìwọ́dẹ̀ fẹ́ kú sí Nàìjíríà. My dear brothers and sisters, ilé tó lọ, ìgbà tí ilé bá ń yọ ọmọlú, ìgbà tíjó bá ń yọ ọmọlúàbí ní kò lójú agbo. Ìgbéyàwó tí ò work ní Nàìjíríà, the best thing ò ní pé ká dá dúró lọ́tọ̀. Odùduwà Republic is non-negotiable. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá ti support wa lélẹ́yìí, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, àní dá sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá mọ́. Ẹ̀yin àgbààgbà, ẹ gbọ́ wa dáadáa o. Olóyè Sunday Igboho léwájú báyìí. I expect Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, láti ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ti darapọ̀ mọ́ wa. À ń retí gbogbo OPC láti darapọ̀ mọ́ wa. Advice mi ni pé ní October 1st, ẹ má gbàgbé, ẹ má jáde rally o. Gbogbo aṣọ kọ́ là ń sá lórùn. Ìpàdé ni kẹ́ ẹ jẹ́ ká kóra wa jọ láti ṣe láwọn ibì kan. Mi ò ní disclose ẹ̀. Ẹ má jáde rally because rally wa máa wà meaningless, ó máa jẹ́ kán fojú sí wa lára láti máa lé wa káàkiri, àní ìdí ẹ̀. Ṣùgbọ́n gbogbo àwa tá a dárúkọ yẹn, gbogbo ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá pátápátá, ẹ jẹ́ á gbàgbé ní tí mo fẹ́ràn Yorùbá sí leléyìí. Tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ nǹkan tó máa ṣe wá láǹfààní, Yorùbá kì í rántí ẹ̀sìn. Christian lélẹ̀, Muslim lélẹ̀, kò sí nǹkan tó kan Yorùbá pẹ̀lú alábàáláyé lélẹ̀, kò sí nǹkan tó kan wá pẹ̀lú yẹn. Yorùbá máa ń ríra wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá kan. That is, tá a bá fẹ́ ṣe nǹkan, ẹ jẹ́ á ṣe léyìí bẹ́ẹ̀. Àti Christian àti Muslim àtàlábàáláyé, ìkan ṣoṣo ni wá. Yorùbá kan náà ni wá, ẹ̀jẹ̀ kan náà ló ń sàn nínú san wa. Because tí wọ́n ò bá ponú, àwọn tí ń pààyàn kì í béèrè lọ́wọ́ ẹ pé, "Are you a Christian or Muslim?" kan tó pa wọ́n. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ọ̀rọ̀ ẹ̀sìn ní South, ó lè jẹ́ níbòmíì, àwọn èèyàn kan lè máa ja jihad ńbòmíì, kì í ṣe ńlẹ̀ Yorùbá. Àwọn tó ń jìyàn gbé ò béèrè lọ́wọ́ ẹ pé ṣé Christian ní àbí Muslim kan tó jí wọn gbé. Ìjínigbé tún ti ń lọ lọ́wọ́ lókè Ògùn báyìí, gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́. Wọ́n láwọn tó ń jí wọn gbé dẹ̀ ní owó ńlá ni wọ́n ń béèrè lọ́wọ́ wọn. That means àti sùn. Ariwo lẹ́gbẹ́ Àmọ̀tẹ́kùn ń pa. Ṣé báwọn bàbá wa tiẹ̀ lágbára nígbà náà?
Bógun bá ń bọ̀, wọn a máa yánlẹ̀. Ṣé gbogbo àwọn nǹkan ìtìkú ni? Fúlàní ń fẹ́ràn jẹko yín, ẹ̀yán lẹ̀ ńgbà ìsèpẹ́ fìbọn pa àbẹ́gùn lọ́bẹ. Gbà tí màálù wọn bá dẹ̀kú, àrá náà lọ́pa wọn náà ó. Kì í sọwọ́ láyẹ̀sẹ̀ fi lé wọn pé kán máa lọ fúnra wọn náà máa sá. Fúlàní bold wípé àwọn ti train vigilante 1,000, wọ́n mọ̀ tẹ̀lé màlúù káàkiri. Ńjọ́ ni màlúù di ti vigilante ń tẹ̀lé káàkiri? Màlúù náà ti ń gba gáàdì. Ṣé kò ságbára ńlẹ̀ Yorùbá mọ́ ni? Káàkiri síbẹ̀ ẹjọ́ làbọ̀ ògùn rò ọ̀dà ń tá a fẹ́ fi yánlẹ̀ yìí o. Ọmọ tó bá ti jọ́mọ Yorùbá o, tí kì í sọ̀dàlẹ̀, tó bá kọjá ń bí ní gbàgbà, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe é. Ṣùgbọ́n tó bá ti jẹ́ Fúlàní tàbí ẹni tí ń bá tó jẹ́ ọ̀tá tàbí ọ̀dàlẹ̀ tó fẹ́ wá ṣe Yorùbá níjàmbá, kíkíní yóò mú kò jù bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi ìlú ni àrá ti ń pa màlúù. Ọgbọ́n Yorùbá ni, kí ló dé tá a lè lò ó? Gbogbo ìjà tá a bá fẹ́ jà, ẹ̀jẹ̀ ọ̀jẹ̀jà abẹ́nú, ká má sì pariwo ẹ̀ síta. Ẹ̀wọ̀n ń pa wá ni wọ́n ń jí wa gbé ni, ẹjẹ́ á fèsì wọn, ẹjẹ́ á ṣe lápapò. Gbogbo ẹnu kọ́ la fi sọ̀rọ̀, ẹjẹ́ á ṣe lápapò. Ìgbà tán bá táwọn náà bá ń sọnù, tọ́mọ wọn ò délé pé wọ́n mọ̀ wípé nǹkan kan ń ṣẹlẹ̀, wọ́n ò fi iná jóra wọn kán tó fi jọmọ ọlọ́mọ. Ìwọ̀nba tí mo ní kí n mú wá fún wa lónìí nìyí o. October 1st, jákèjádò àgbáńlá ayé ni kí gbogbo ìran Yorùbá tí ń bẹ láti ṣèwọ́de, except Nàìjíríà. Mo tún repeat ẹ, except Nàìjíríà. Ẹ má jáde rally ní Nàìjíríà o. Ẹ jẹ́ káwọn tó wà lókè òkun kí wọ́n máa ṣe, àwa tá a wà nílé káwa ọ̀fọ̀gbọ́n ṣe. Yọ yẹ ni kò ní yẹ ẹ lẹ. Ọlọ́run kẹ́ bó ṣe kẹ́mọ rẹ ni kí ọmọ káàbà. Àkàndá ọ̀rọ̀ ọ̀rọ̀ ń bẹ, ṣùgbọ́n kò sáàyè. N ò fẹ́ gbà kókó yín púpọ̀, mo tiẹ̀ ti gbà already. Ẹ ṣé bẹ̀ ṣe ń tẹ́tí sí mi. Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn orin táwọn kan gbà kékeré, mo ti bá yín package gbé mélòó kan yá yá yá, mo ti bá yín package mélòó kan, especially fáwọn ọmọ wa.
Ọjọ́ mélòó la ń lò nílé ìwé? Ọjọ́ mélòó la ń lò nílé ìwé? Kò sí léwé ní Sátidé, kò sí léwé ní Sunday. Múra, múra, múra o, má ṣe sọ̀lẹ̀.
Àwọn orin táwọn kan gbà kékeré nìyẹn o. Mo kàn ní kí n rán létí bíi mélòó kan bẹ̀ ni o. Lágbára Ọlọ́run, bọ́lá ń bá ràn wá lọ́wọ́, á gbé jáde pẹ̀lú ògo Ọlọ́run. Mò ń bọ̀, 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 mò ń bọ̀ o.
Ọ̀lẹ àlàpà máa ṣiṣẹ́, ọ̀lẹ ká sọ ìyàbò rà sàn, ẹni bọ̀lẹ̀ kò rọ̀ mọ́ bí ẹ wá wá yọ̀lẹ̀ o, ọ̀lẹ o.
Àkàndá ilé mi yá, ẹ má gbàgbé lórí péèjì tẹ wà, ẹ like, kẹ́ ẹ follow ẹ, ẹ já support ara wa. Ìfẹ́ ní ohun púpọ̀ sí lẹ́nu wa. Ẹ jẹ́ kí n máa lọ. Ẹ má gbàgbé, tẹ bá ní nǹkan pàtàkì tẹ fẹ́ bá mi sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Àṣà Yorùbá, ìtàn Yorùbá, ìtàn ló káàkiri káàkiri. Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn kan fẹ́ bomi tútù sí wa lọ́kàn, àní jẹ́ kọ́rẹ̀ wá. Àwọn tán ní ká máa package owó wá sí àwọn palace wa. Gbogbo ẹ̀yin ọba aládé tẹ bá nífẹ̀ẹ́ sí kí àwọn èèyàn mi ó wá, èmi ò ń jáde ní tèmi, káwọn èèyàn mi ó wá láti wá gba ìtàn ìlú yín ká gbé jáde, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ̀yin tí ẹ bá súnmọ́ àwọn kábíyèsí wọ̀nyí, ẹ já bá wọn sọ̀rọ̀: +1 937 969 0257, +1 937 969 0257. Lórí project yìí, a sì nílò ìrànlọ́wọ́. Bọ́lọ̀ ń bá mi sí tẹ̀fẹ́ kún wa lọ́wọ́ gẹ́gẹ́ mo ìsọmọ́lá nídìí kámẹ́rà méjì, a nídìí drone, a nídìí generator, a nídìí light, a nídìí oríṣiríṣi nǹkan tí yóò mú ìrìn àjò wa yá, ká lè fìdí ètò, ká lè fìdí ìtàn Yorùbá múlẹ̀ káàkiri gbogbo ìlú tó wà nílẹ̀ Yorùbá. Ọlọ́run ó ràn wá lọ́wọ́. Bẹ́ẹ̀ bá wo rí péèjì mi, ẹ máa rí GoFundMe ńbẹ̀. Ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ lè gbọ̀nwọ́ sí i láti bẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ rí, màá padà ṣíà ẹ̀, ẹ̀yin náà ó rí. Bẹ́ẹ̀ bá láǹfààní láti gbọ̀nwọ́ sí i, dídùnnú Ọlọ́run ni. Ẹ jẹ́ ẹ ràn wá lọ́wọ́ ká lè ran Yorùbá lọ́wọ́ lágbára Ọlọ́run. Rally on the first, ẹ jẹ́ gbogbo ọjà ṣàánú ẹ̀mí ń yá mi gbé àwọn YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, ẹ subscribe sí Ẹwà Èdè Yorùbá TV, ẹ subscribe sí Akọ́mọlédè Yorùbá TV, ẹ subscribe sí Òwe Yorùbá TV, níbi tá a ti ń sọ ìtumọ̀ òwe, kí làwọn ìtàn tó bí òwe àti ìwúlò òwe, ẹ subscribe sí Oríkì Yorùbá TV, níbi tí ẹ ti máa bóríkì orílẹ̀ yín pàdé, ẹ subscribe sí Ìkórìtà Kò Yé Mi, níbi tá a ti ń sọ àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́sọgbánù, ẹ subscribe sí Àṣà Yorùbá, níbi tá a ti ń sọ̀rọ̀ nípa àṣà, Àṣà Yorùbá TV, ẹ subscribe sí. Gbogbo eléyìí tó bá ti jẹ́ mọ́ ti Àkàndá Ọ̀rọ̀ Awíkonko, ẹ subscribe sí. Bó ṣe kan, bó ṣe méjì, ẹ lágbára Ọlọ́run, òǹrìn lásán. Mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe wà pẹ̀lú mi. Àánú Ọlọ́run ò ní fi ń sílẹ̀, ẹ̀ ní fi pósí gbòòrè yín, èmi náà ò ní fi mọ̀ tí ìgbà tèmi ẹ̀yin ọlá àwọn ọmọ wa, torí pé àìrẹ́ni bálà ni kì í jẹ́ kọ́là ó yá. Gbogbo àwọn ìlú òkè òkun tó dá yẹn, torí pé wọ́n rí èèyàn ṣiṣẹ́ lẹ̀ fún wọn ni, wọ́n rí àwọn aṣíwájú wọn ni wọ́n ṣiṣẹ́ lẹ̀ fún wọn. Àwa náà ti da síwájú. Ẹ jẹ́ á rò nípa èrò ẹ̀yìn, ẹ jẹ́ á gbìyànjú ká tiẹ̀ fi nǹkan tó da sílẹ̀ fún wọn, káwọn náà lè fàdúrà ránṣẹ́ sí wa lẹ́yìn wa ọ̀la. Pẹ̀lú ògo Ọlọ́run, á tún láǹfààní láti pàdé lọ́jọ́ mi. Àjàó Àró Àwíkòǹkò asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ló ń dágbére wípé ó tún dọjọ́ kan pẹ̀lú ògo Ọlọ́run, kọ́lọ́run ọmọ fi wá wọn ra wa. Ó dàbọ̀, báyìí gàrí o.
Ọ̀lẹ alápá máa ṣiṣẹ́, ọ̀lẹ daṣọ ìyàbò ra sùn.